Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
I dey come, I dey online. Ah, yeah, come on, come on, come on. Yeah. Come and see what God has done. Oh, come and see what God has done, done, done. Ibi inú yín sáì mi lẹ́fẹ̀ẹ́ jí. Tó bá jí sáì mi tó ra àǹkárá lọ́wọ́ mi. Gbogbo yín tẹ́ fi bad comment sílẹ̀. Wọ́n ní kí yín kú oríire. Àdàbí tó bá jẹ́ pé mo ṣẹ̀yìn ló kù o. California Paradise City là ń sọ lọ́wọ́lọ́wọ́.
Wọ́n jẹ́ ó ta.
California.
Paradise.
California Paradise City.
California Paradise.
Ó ṣe káàbọ̀. Oníjàngbọ̀n. Ee, gbogbo yín tẹ́ ń ṣe show, tẹ́ ń fi bad comment sílẹ̀. Àdàbí ni o. Àdàbí tí ń bá ṣẹ̀yìn o. Bí ìbá ti ṣẹ̀yìn, wọ́n ní kí kú oríire o. Wọ́n máa lò bá gbogbo yín mọ́gbà ní agbára wọn tó nílé ayé. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ sanwó tán, ọ̀dọ̀ yín là ń ṣe lọ́yẹ̀ o. Máa bọ̀ lápá báyìí, máa bọ̀ kí n fi ọ̀wọ́. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ sanwó tán, ọ̀dọ̀ yín là ń mú lọ yẹn o. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ sanwó tán, ọ̀dọ̀ yín là ń mú lọ yẹn. Ọ̀dọ̀ yín là ń mú lọ yẹn o. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ sanwó tán. Almost sold out California Paradise City. We have a beautiful view. Very beautiful view. We are still going this way. After California Paradise City, we have Palm Island. Of course, Lizzy Anjorin is also the CEO Palm Island and the CEO California Paradise City. We are doing well. Gbogbo ẹni tó fẹ́ ṣoríire nawọ́ sókè. Jẹ́ kí n ṣàdúrà kan fún ẹ. Gbogbo ìwọ tó ń kí mi kú oríire.
Jésù.
Gbogbo ìwọ tó ń type Yèyé Mẹ̀ṣọ́ kú oríire.
Yes.
Gbogbo ọwọ́ tó ń tẹ congratulation bẹ́ẹ̀ yẹn.
Jésù.
Kí December yìí tó dé, wàá gba lẹ́tà ayọ̀.
Kọ Jésù. Amen.
Gbogbo yìí tẹ congratulations níbẹ̀ yẹn. Oh dear God, I'm happy. I swear that I'm just happy. Oh, scarf mi ti tú, bá mi gbé kúrò, scarf mi ti tú, oh God. Oh, scarf mi ti tú, ẹ jẹ́ lọ ṣe scarf mi, wọ́n bá ń gba fóònù mi. Scarf mi ti tú. Uh-uh. Scarf Yorùbá má ṣe báyìí tí mo dẹ̀ ń blush lọ́wọ́.
Which level? Why the scarf remove now?
I don't know why the scarf dey remove. Which level? Wetin I do for the scarf?
Oh God.
Ah.
Man. Fuck shit.
Aṣọ tí mo wọ̀ lẹ́yìn kò dàbí sí. Tí màá fi kò sókè.
Fuck shit ni scarf mi.
Ó lè wá gbé síbi ìbòjú kó kọjú ẹ̀ síbẹ̀ yẹn. Ó lè gbé báyìí. Ah ah. Lizzy, ó ti lọ fine tí mo pé mo fine báyìí. Eh. Ah. Ọlọ́run ṣeun o.
Ọlọ́run tóbi ló bá.
Ó tóbi o. Ó tóbi o. Ó tóbi o. My scarf is manageable now. Lọ báyìí kí n dúró sí báyìí kí n dúró báyìí kí n dúró ṣe lọ báyìí. Ẹ fún má bọ̀ ń bí, má bọ̀ ń bí, má gbàbẹ̀ yẹn. Bá mi kọjú ẹ̀ síbí. Kí nìyẹn? Ní ò lè kọjú ẹ̀ síbí nsìn. So even láti bí ibà ẹ máa bọ̀, ẹ jẹ́ kí n fi nǹkan hàn yín. Gbé báyìí kí n fi nǹkan hàn wọ́n bẹ́ẹ̀. Má bọ̀ láti bí ibà ẹ má bọ̀, má bọ̀. Má kọjú sí mi, kọjú báyìí. Mo fẹ́ fi nǹkan hàn wọ́n ní má bọ̀. Ṣé ti rí nǹkan tí mo fi hàn yẹn rí? Ẹ má worry. Ṣe rí? Ṣe rí nǹkan tí mo fi hàn yẹn? Ṣe rí? Ẹ má worry. A máa ń gbogbo ẹ rí nǹkan tí mo fi hàn yẹn. A máa ń gbogbo kinní yẹn kúrò. Ah, this is massive, babe. Ẹ bá mi pin account mi. Ẹ bá mi pin phone number mi. Oh, kéèyàn kan bá ń pin, ẹ jẹ́ kí n ṣe ti ẹ bá ń pin phone number mi. Okay, ó wà ní kinní. Amen. Ẹ bá ń gbé lọ báyìí. Gbé lọ báyìí, kọjú ẹ̀ sí mi.
Lizzy Anjorin is doing well. Ẹ̀yin kan sọ pé kí n ṣe movie. Tèmísàn Nation, Lizzy ni mí tọkàntọkàn. Ẹ jẹ́ kí n sọ ọkàn fún yín. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ sọ pé kí n lọ ṣe movie? Tèmísàn Nation, Lizzy ni mí tọkàntọkàn, kì í ṣẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Pa àwọn kan tó máa sọ bẹ́ẹ̀ máa ra àwọn kan tó máa sọ pé kí n ṣe movie. Ṣe rí, èmi ò ń gbàmọ̀ràn lẹ́nu ẹ̀yin tẹ́ lọ sanwó sí CBEX, mi ń gbàrùn mọ̀ràn lẹ́nu yín. Ṣe rí, inú gbogbo ẹ̀yà Yorùbá ni mo bẹ̀rù. Yorùbá ni mí o, Yorùbá ni mo bẹ̀rù jù láyé. Àwọn èèyàn kìíní jáde, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn jáde, wọ́n ní iṣẹ́ yìí o, táwọn bá ṣe tán, marketer ló máa ń kó èrè àwọn àbí piracy. Ẹ máa wo bí Yorùbá ṣe máa ń ṣe o. Yorùbá wá ní kí n gbé career mi sílẹ̀, kí n wá padà sínú iṣẹ́ yẹn. Kò ń ṣèyàn kan, kì í ṣèyàn méjì, kì í ṣèyàn mẹ́ta, kì í ṣèyàn mẹ́rin ló ti sọ ọ́ pa, kò ń ṣèyàn 100 ló ti sọ ọ́ pé táwọn bá ṣe movie, marketer, àwọn marketers àtàwọn piracy, wọn ò jẹ́ kí àwọn rójú owó. Èyí tó yẹ kí Yorùbá fi advice àwọn èèyàn tó ń kọrin àbí tó ń ṣe fíìmù pé kí wọ́n lọ ṣe business, Yorùbá máa ń ní pé kó wá padà ṣe business tí ò ní padà fi dá fún ẹ. Tó bá gbàmọ̀ràn lẹ́nu Yorùbá, tó bá gba ìmọ̀ràn lẹ́nu Yorùbá, kì í ṣe gbogbo Yorùbá o, bọ́ tó bá gbàmọ̀ràn lẹ́nu Yorùbá, owó CBEX yẹn, kí CBEX tó dé, MMM ló kọ́kọ́ wá. Kí ló dé tí Haúsá ò ṣe rọ́lu CBEX? Kí ló dé tí Ìgbò ò ṣe rọ́lu CBEX? Kí ló dé tó jẹ́ pé Yorùbá ló ń rọ́lu CBEX? Torí iṣẹ́ kan tí Yorùbá mọ̀ ọ́ ṣe, òun náà lẹ ti rí. Ẹ bá ti fẹ́ lòmíì ní owó kékeré, kò sí ìgbésí ayé ẹni tí ó lè bàjẹ́. Instead kẹ́ gba àwọn èèyàn nímọ̀ràn pé kán lọ wáṣẹ́ ṣe, ẹ wá ń sọ fún yìí tó ti ń ṣiṣẹ́ pé kó padà sínú iṣẹ́, tó jẹ́ pé ẹ̀yin lẹ tún máa ń padà complain o, wọ́n fi wọ́n tọrọ bárà. Ẹ̀yin lẹ tún máa ń sọ pé tó bá ti sick níwọ̀n bá o, wọ́n bọ̀ wá fi wọ́n tọrọ bá. Ẹ̀yin lẹ tún kẹ́gàn wọn o, ẹ̀yin lẹ máa fi bú wọn o. Àwọn mélòó ó ti dára fún èmi àtàwọn fans mi.
Jésù.
CBEX, kò kí ń ṣe gbogbo èèyàn tó pe àwọn èèyàn lọ sí ibi CBEX yẹn, kò ṣe gbogbo olólówó ń bẹ̀ oṣù mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì kàn mọ̀ wípé kíní yìí ò ní work, ó dẹ̀ mọ̀ọ́mọ̀ ó introduce ẹ̀ láti lè fi gba owó. Á wò pé olórí burúkú olòṣì kò kú fóun lówó yẹn, kóun kúkú tọ́ sínú business tó máa fi ba tiẹ̀ jẹ́.
Wọ́n náà máa gba shares rẹ̀.
Ẹ̀yin tí ẹ wá dáwó fún CBEX, ẹ̀yin kan tẹ wá ń gbà wọ́n nímọ̀ràn, tí wọ́n bá wo structure kí ni CBEX yẹn, ó funny sí èèyàn, àmọ́ àsìkò yìí kọ́ nìyẹn gbọ́dọ̀ fi àwọn èèyàn ṣe yẹ̀yẹ́. Àsìkò yìí kọ́ lèèyàn gbọ́dọ̀ fi àwọn èèyàn ṣe yẹ̀yẹ́. Ẹ rí i pé tí crisis bá wà ńlẹ̀, intake Lizzy Anjorin ó máa ń yàtọ̀. Nígbà tó ń ṣe case Ọlọ́ládé, ẹ rí i pé intake mi yàtọ̀. Case Mohbad ògbó, ẹ rí i pé intake tèmi máa ń yàtọ̀. Ṣe rí gbogbo àwọn tó sanwó sínú CBEX yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń go through nǹkan lọ́wọ́lọ́wọ́ báyìí tó lè affect ẹlòmíì nínú wọn. Ó lè má ṣòwò mọ́, ẹlòmíì nínú wọn lè má dáwó mọ́. Kí ni CBEX tó ṣẹlẹ̀ sí wọn yẹn, ó lè má jẹ́ kẹ́lòmíì ṣoríire mọ́, ó lè má jẹ́ kẹ́lòmíì ṣoríire, because ẹlòmíì sìn wọ́n máa ní phobia àti invest, ẹlòmíì máa ní phobia àti ra nǹkan, ẹlòmíì máa ní phobia àti dáwó fún yàn. Ẹ wo case CBEX yẹn, ẹ rí i pé Yorùbá pátì, ọ̀rọ̀ tí ò kàn wọ́n lọ́wọ́, tí ò kàn wọ́n lẹ́sẹ̀ ni wọ́n ń gbẹ́jọ́, nítorí pé gbogbo ìgbésí ayé wọn, wọ́n ṣe máa máa fi orí burúkú pẹ́pẹ́ ẹni tí wọn ò tó èékánná ẹsẹ̀ ni wọ́n máa ń gbé kiri. Case CBEX yẹn, ẹni tó sọ tiẹ̀ síta la mọ̀. Àìmọye ẹlòmíì tí ò sọ tiẹ̀ síta, tó jẹ́ wípé ẹlòmíì lè ti gbógun jẹ báyìí, ẹlòmíì lè ti kú, ẹlòmíì kẹ̀dẹ̀ ní rabọ̀rabọ̀ ẹ̀, ó lè má jẹ́ èèyàn mọ́ láyé. CBEX issue is a very important case tó yẹ kí every bloggers Kí wọ́n discuss nípa ẹ̀. But what you don't have, you cannot give. Ìwọ tó o bá ṣoríire, o ò lè fún àwọn èèyàn nímọ̀ràn oríire. Ìwọ tí o bá plan àti jẹ́yàn láyé, o ò lè fún àwọn èèyàn nímọ̀ràn wọ́n ṣe máa jẹ́yàn. Kò kí ń ṣe Síbẹ̀x Ìbàdàn nìkan ní ìjákulẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àìmọye Síbẹ̀x tó wà nínú iṣẹ́ ẹ̀, àìmọye Síbẹ̀x tó wà nínú ìgbéyàwó ẹ̀, àìmọye Síbẹ̀x tó wà nínú àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn àìmọye Síbẹ̀x tó wà nínú àwọn alábàásọ̀rọ̀ ẹ̀. Kí là ń pè ní Síbẹ̀x gangan gan? Ẹ má yẹ kí n dárúkọ wọn. Síbẹ̀x tó gbówó lọ kọ́ la fẹ́ sọ nísìn, torí Síbẹ̀x tẹ́ ló gbówó lọ yìí, tẹ́ bá fọkàn balẹ̀, wọ́n ṣe ń padà bọ̀, wọ́n padà bọ̀ wá fún yín lówó yín. Ṣóye yín? Síbẹ̀síbẹ̀ sí a fẹ́ fún Síbẹ̀x ní síbẹ̀síbẹ̀ owó síbẹ̀síbẹ̀ yìí, báwo ló ṣe ṣe? Ta ló tàn ẹ́ lọ? The question is this: ṣé gbogbo ohun tí wọ́n bá gbé wá fún ẹ ló máa ń rà? Ṣé gbogbo èèyàn tó bá fún ẹ nímọ̀ràn ló máa ń gbọ́? Kí ló dé tí wọ́n ṣe ń wá owó tó ń rẹ́rìn-ín, tó dẹ̀ mọ̀ pé Bíbélì àti Quran sọ fún wa wípé nínú ogún wa láti máa máa jẹ? Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin ìyá mi àti bàbá mi, wọ́n lẹ́yìn náà bá wọn dáwó síbẹ̀síbẹ̀. Ṣówó síbẹ̀síbẹ̀ lẹ fi jẹ́yàn nílùú òyìnbó? Ṣówó síbẹ̀síbẹ̀ lẹ fi jẹ́yàn nílùú òyìnbó? Ẹ wá kó owó, ẹ ṣiṣẹ́ nínú òtútù, ẹ wá send ẹ̀, àbí kí síbẹ̀síbẹ̀ kó bá yín fi ṣòwò gẹ́gẹ́ bí awáyé wá ṣe wàhálà kù, àbí ẹ̀kọ́? Látijọ́ tèmi ti ń polówó ilẹ̀ fún yín, ẹ wo ọjọ́ tí mo ti ń polówó ilẹ̀ fún yín, ẹ lọ wòye, ẹ lọ wòye tó ń change dollar nígbà tí mo ń polówó ilẹ̀ fún yín. When it comes to property with good people, you can never do wrong. Dandan kọ́ ni kó bá mi ra o. A ní àwọn other people náà tó ń ra, tó ń talẹ̀, tó ń talé, tó dẹ̀ genuine. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n speak fúnra mi. Látijọ́ tí mo ti ń talẹ̀, ṣé mo gbowó lọ́wọ́ anybody? Ṣé mi ò deliver fún yín? Ẹ̀yin tẹ́ ralẹ̀ lọ́wọ́ mi ní some years back, èló lẹ ralẹ̀ yẹn? Èló ni wọ́ọ̀tì ilẹ̀ yẹn lénìí? Ẹ sọ fún mi investment tó supersede ilẹ̀ tẹ́ rà lọ́dọ̀ mi. Ẹ sọ fún mi, ẹ sọ̀rọ̀ sókè. Ẹlòmíì ní 10 million, ẹlòmíì ní 40 million, wọ́n léèyàn kan 50 million, wọ́n léèyàn kan 100 million. Nígbà tí mo ń polówó ilẹ̀, àwọn kan tiẹ̀ tún prefer kan lọ rà ní outskirt. Mo dẹ̀ ń sọ fún yín nígbà yẹn, mo ní kó tó ralẹ̀, máa wo value ilẹ̀. Tílẹ̀ ò bá ti ní value rapidly, tílẹ̀ ò bá ti ní value rapidly, má ṣe business ẹ̀. Ẹ jẹ́ ká lọ sókè. Mo kàn ní kẹ́ wo níṣẹ́ bọ́n yẹn ń ro lọ yẹn. Àwọn tuntun tó ṣẹ̀ sanwó wọn tán ni wọ́n ń ro lọ yẹn. Bẹ́ẹ̀ bá ṣe sanwó tán la ṣe máa máa ró, la ṣe máa máa yọ fún yín. Ẹ jẹ́ ká lọ sókè lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí. Ẹ já lọ báyìí. Èmi ń sọ o, nǹkan oríire làwa ń ṣe. Iṣẹ́ tọ́lọ́run rán èmi lèmi ń ṣe yìí. Àbátijọ́ tẹ́tí mọ Lizzy, kí ni Lizzy máa ń ṣe? Ìpolówó ọjà mi ni máa ń ṣe. Ìpolówó ọjà mi ni máa ń ṣe. Látijọ́ tẹ́tí mọ Lizzy, ìpolówó ọjà ni Lizzy máa ń ṣe. How are you? Èmi àti ẹ̀jà lánàá, èmi àti ẹ̀jà lánàá. Ṣó yẹ kó kí mi lẹ́nu? Ṣó yẹ kémi gan dẹ́ lóhùn? Ìpolówó ọjà ní Lizzy Anjorin máa ń ṣe ò. Pẹ̀lẹ́, má ṣubú o. Ìpolówó ọjà ní Lizzy Anjorin máa ń ṣe, àbí ìpolówó ọjà kọ́?
Ìpolówó ọjà náà.
Ẹ.
Ìpolówó ọjà nù.
Gbàngbé má ò rí kó tó ṣe ẹ kì í ṣe báyìí, mò ń bọ̀ gbàngbà. Gbogbo yín tẹ̀ ń fi bad comment ilẹ̀ ń bí wọn ní kí n kú oríire tọmọtọmọ yín o. Àdàbí ni o, àdàbí tó bá yẹ pé mo kọ́kọ́ wá fún yín o. Gbogbo yín tẹ̀ ń fi bad comment ilẹ̀, tó bá ń ta oríire lọ́fẹ̀ẹ́, ẹ̀ ní rówó ra o. Ibẹ̀ ẹ̀ kọ́ gbogbo yín o pátápátá, ẹ máa bá láyé fọwọ́ tí tán ni o, tọmọtọmọ yín lágbára Ọlọ́run.
Amen.
Torí àti jẹ́ èèyàn mi lèmi ń bá kiri, àbí mo fòkú gba donation rí?
No ma.
Àbí ẹ lọ wábi jókòó sí ẹlẹ́ẹ̀ni gbọ́. God bless you. My no, Mariam Biodun said, my number one entrepreneur of all season. Gbogbo yín tẹ̀ ń fi bad comment ilẹ̀ yẹn pátápátá, tọmọtọmọ yín, ọmọ aráyé ò ní kí n kú oríire. Agbára Ọlọ́run, àdàbí ni àdàbí jẹ́ òjèpè, àdàbí ni. Àbí kí ló dé lórí Instagram almost 400 la gbé désàlẹ̀, 183 lẹ́kù? Ṣé ẹ fẹ́ wá advert ilẹ̀ wa ni? Ó ga ọ́. Jẹ́ kí n sọ fún ẹ, ẹ jẹ́ ká sọ̀rọ̀ owó CBEX. Bàbá ọkọ mi nílùú Ìbàdàn, mo gbọ́ orin tiwọn náà, mo gbọ́ orin tiwọn náà. Pé daddy straight, pé daddy straight. Bó mo forí bàbá ọkọ mi sínsìnsìn. Okay, ó ti dà bẹ́ẹ̀. Pé daddy, pé daddy, pé daddy. Ẹ má bínú o. Uncle Taye Currency mọ̀ wá. Ṣé o ti gbóhùn Uncle Taye Currency?
Enjoy your music.
Bluetooth mode.
Ẹ nǹkan tí mò ń wá nìyẹn jàre. Uncle Táyé ni mò ń wá. Bàbá ọkọ mi ń bàdàn, ẹ̀gbọ́n mi àtàtà. Ẹ kí lorúkọ kínní iná? Ṣé òun kọ́ ni 16 ọ̀ wá bá wọn orúkọ ẹ̀, àmọ́ ètò jẹ́ náà mi ò ní wá fún mi tí ẹ mọ̀ mi àfi àti ẹ̀ mọ̀ lórúkọ ẹ̀ ló ti rí. Ẹ ó le jù gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀, ó le jù, I swear. Okay. Ah, a ní ó kù tọrọ cleaning báyìí, tọrọ cleaning ló kù. Mo lè ti gbórin yẹn síbi kan.
Ó ní láti ẹ̀sìn ọmọdé ìgbẹ́jẹ́sọ ní ìkìlọ̀ wá bá mi lé. Ó ní láti tó jẹ́ mọ́ ní ìjàlá. Ó ní wọ́n ti gbowó kan. Ó lálàbà small London, wọ́n ti gbowó kan pẹ̀lú bọ̀dá àmúta. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin Àlàbá 1.2 million, owó tó ń jí lórí stéèjì ló fi fowó sí mẹ́sì. Bọ̀dá múmà owó iṣẹ́ wọn.
Ẹ bọ̀dá mi, owó yín tán jí lórí stage, àti ẹ̀sìn lè sọ pé Ọlọ́run ló mú àwọn since dẹ́pọ́n jí owó yín lórí stage. Yes noah, yes na Uncle Taye, Uncle Taye Currency ni mò ń gbọ́. Uncle Taye Currency ni mò ń gbọ́, mò ń gbọ́.
500. Sọ̀ní owó tó dá nínú báàgì 850 sí àti 1.4 million. Àwọn ló dó síbi owó tó bá tiẹ̀ jẹ́ wọn kó bá mi ní ṣébí yẹn ẹ̀ẹ́dẹ̀dá láti olóhùn ti fi 200, ó fi gba 600 lórí níbàwú.
Ẹ̀gbọ́n mi, Wọ́n náà fi 200 gba 600,000. Orí yín bá wú. Ẹ má bínú, kò yẹ kí n rẹ́rìn. Ó ti mi ní blame yín. Ẹ̀yin gbọ́ pé wọ́n ní wọ́n fi 200 gba 600. Ọ̀gùtà bàbá ọkọ mi, ẹ̀gbọ́n mi àtàtà, orí tí yín wú ńgbà tẹ́ gbọ́ pé wọ́n fi 200 gba 600. Ṣé bó sọ pé Ìbàdàn ogun òkó Ìbàdàn rí? Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù kí n lè bá rí léwọ̀. Wọ́n má ní kí wọ́n máa kẹ́rù mi lọ Bàdágìrì. Ṣé bí Ìbàdàn ẹnu nìkan lẹ ní? Ṣé bẹ́ẹ̀ sọ pé Ìbàdàn ṣe Ìbàdàn, Ìbàdàn ogun òkó wa rí? Síbẹ̀sì padà kó yín bọ̀dá mi. Ogun tí ò kó yín, síbẹ̀sì padà kó yín. Ẹ̀yin lẹ fọ́ àǹdí mi jù láyé. Ẹ ẹ̀gbọ́n mi, ládùúgbò mi ṣe ń polówó ilẹ̀, ṣé bórí ilẹ̀ mi ni mo wà yìí? Ṣé àwọn tí wọ́n invest síbẹ̀ ṣán lórí méjì ni? Géènì tó dẹ̀ wà lórí ilẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, bó ṣe máa skyrocket, ó dùn jówó CBEX lọ. Ẹ àwọn ní ogun òkó wa rí, ogun òkó wa rí, Ìbàdàn ṣerú ẹnì kankan. CBEX kò yín o, CBEX padà gẹ́ẹ̀tì yín. Ọ̀hún táyé, CBEX padà gẹ́ẹ̀tì yín, ó padà gẹ́ẹ̀tì yín. Ẹ tí bá rí ẹni Ìbàdàn látòrí Florida, ọmọ yín kékeré yẹn tó bá mèkì ẹnu kankan lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ ti rógo CBEX lọ́wọ́ mi. Ẹ Ìbàdàn á máa gbọ́ Ìbàdàn àjẹgbí ti jẹ karahun. Ẹ wo, ẹ wo, ẹ wo bí CBEX bó ṣe jẹ yín, ti karahun, ti karahun yín tẹ̀ ti jẹ. Ẹ ẹ̀gbọ́n mi, ẹ̀yin gbọ́ pọ́n fi 200,000 gba 600, orí tiyín wú. Ṣó yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀? Ẹ Queen Anike said Ọlọ́run ń wo ọkàn, ọmọ ènìyàn ń wo ojú, ṣùgbọ́n Ọlọ́run mọ ẹni tí. Ìbàdàn ẹnu ti pọ̀ jù. Ah, àwọn ò gbé mi kiri, àwọn ò gbé mi all over the world. World ọmọ náà padà gbé mi lọ tán, rèmí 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 tán gbọmọ lára mi. Ìbàdàn, Ìbàdàn, ọjọ́ tó wá ṣèyàwó, ewúrẹ́ tán gbé wá àti ìparí wedding, ẹ wrapping paper tó fi wé orí ewúrẹ́ là ń rí dọ̀là, ààrẹ ewúrẹ́ mọ́ tá fi parí. Mò ń gbọ́ bóyán lálásùn ló gbé ewúrẹ́. Ìbàdàn ò lè ka wọn mọ́ kọ́nà kan. Ẹ CBEX wa kó yín pátápátá, síbẹ̀ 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 sí ó wá kó yín yanyan. Bọ̀dá mi, wọ́n ní kẹ́yìn fi 200 gba 600. Ẹ̀ dẹ̀ gọ́ mi ti gbọ́ ẹ gọ́ ẹ lẹ́yìn odidi Ìbàdàn. Ah, Florida, ọmọ yín rógo lọ́wọ́ mi. Bọ̀dá mi, ẹ dẹ̀ gọ́ fún wọn bẹ́ẹ̀. Ọmọ ògbóró nìbàdàn, ìjà gbóró nìjà Ìbàdàn. Ẹ ti rí, ẹ wo bí CBEX ṣe wọlé, ó dẹ̀ wọlé, ó dẹ̀ dé lọ́rùn àwọn mú ṣe ń kú. Ẹ tí n bá tún gbọ́, ẹ bá ẹ yà sọ pé ogun òkó wa rí Ìbàdàn ṣe mí gbọ́dọ̀ gbórin yẹn mọ́ lẹ́nu gbogbo Ìbàdàn pátápátá. Tí n bá fi lè gbọ́ lẹ́nu ẹ̀yin Ìbàdàn, ẹ wò ó, màá yíwọ́ yín sọ́dọ̀ Èkìtì ni. Mo ń gbọ́.
Mo bá lè lò owó tí n ti dá pamọ́ àkùnrin ẹ̀ sì.
Bọ̀dá mi, owó téèyàn bá dá pamọ́, èèyàn máa fi ń ralẹ̀ lọ́dọ̀ Lizzy Anjorin. Bọ̀dá mi, owó téèyàn bá dá pamọ́, mo hàǹtì, èèyàn máa fi ń ra ilẹ̀ lọ́dọ̀ Lizzy Anjorin. Ta ló ń pè? À ń gbádùn ṣóò báyìí, wọ́n dẹ̀ ń pè. Kí ló dé táwọn èèyàn ṣe ń ṣe báyìí? Ok, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ẹjọ́ ẹni ẹ̀ ń fi nǹkan kan hàn mí ni. Ok, eléyìí tó ní tips gold yìí wà òkè, èyí tó ní tips gold yìí wà òkè, èyí tó ní tips gold yìí wà òkè. Ah, Ìbàdàn, ah.
Sanwó ìṣọ́ra sí o, mo bá sáré lọ gbà á.
Ah, ẹ sáré lọ gba owó. Ẹ̀yin sáré lọ gba owó nítorí ẹ gbọ́ pé 200 ó fi ń gba 600.
Ẹ̀gbọ́n mi, bàbá ọkọ mi, ẹ̀yin Ìbàdàn, ṣé báyìí lẹ ṣe rí? Ìbàdàn ẹ. Olúwakẹ́mi Mary said your neck is expensive. Yèyé mẹ̀ṣọ́. Ah, ẹ Ìyábọ̀ Ògúnlọ́wọ́, Ìbàdàn bẹ́ẹ̀ ṣe rí rèé. Àṣẹ tí ẹ lé síbẹ̀síbẹ̀ lásán, síbẹ̀síbẹ̀ lásán. Ẹnu yín ti pọ̀ jù. Ẹnu lásán, ẹnu lásán, ẹnu 200 gba 600K. Ẹ wò, ẹ wò, ẹ̀yin náà ẹ wò bá ṣe ṣe yín gbà ẹ nìyẹn. Ẹ wá ti fọwọ́ pa brọ́dà yín lórí ìgbà yẹn, ara mọ́tò àwa ti fọwọ́ pa lọ́gọ, a ti fọwọ́ pa wá síbi àyà. Ìbàdàn àgàkó mọ́wọ́ lọ bí nípù wọn, ó ti tán. A máa gbọ́ báwọn náà ni, báwọn ni kí lọ fẹ́, báwọn ni kí lọ fẹ́, ń rà á, ń ṣe fún ọ, ń ṣe fún ọ. Ìbàdàn. Ẹ wo bí ẹ wo bí síbẹ̀sì síbẹ̀síbẹ̀, ẹ wo ìfọwọ́ pa yín lórí, fọwọ́ pa yín lórí. Ẹ bí àǹtí Ìyábọ̀ Ògúnlọ́wọ̀, ẹ wo bí síbẹ̀síbẹ̀ bó ìfọwọ́ pa yín lórí, ó wá fọwọ́ pa yín lógòrò ẹ̀yìn, wọ́n wá wọ́ wá síbi nípù. Ẹ wo kọ́ lọ́ ṣe fún yín. Mugubex is coming. Yorùbá, Haúsá ò lè gọrú ẹ̀ láyé. Haúsá, Ìgbò, bí Ìgbò ṣe ń rajà tán, ó ń rà mí. Ó sì ń bí níjẹta àbí jẹrin àbí last week ní òrò ọmọ Ìgbò tó wà yẹn, ó ti ń bá mi negotiate pápápá. Yorùbá sì ni mò ń bọ. Yorùbá ó kò tí ì bẹ sọ̀rọ̀ gangan, kókò sí nálẹ̀ ni o. A ti pe family member, a ti pe ẹbí, a ti pe gbá, a ti ibi tó ti máa mọ̀ pé Ìbàdàn, Mr. Lawal, wọ́n lọ kó sọ́wọ́ àwọn kan tó máa ń polówó ilẹ̀ fún yàn. Wọn ti ẹ̀sìn bí kan wá gist wa, bóyá yẹn la máa fi continue lọ́la. Ẹ má lé mi, mo sọ fún yẹn, ẹ̀yin ọmọ o. Wọ́n bá ti bẹ̀rẹ̀ lọ́la, ẹ ṣojú fún mi pé mi ì sọ fún yín rí ni o. Àwọn èèyàn bá lọ bá wọn páwọn ń talẹ̀, wọ́n bá ṣàníkan deposit, wọ́n ní kán pàdé ní junction kan. Wọ́n pàdé ń bẹ̀, wọ́n pàdé ń bẹ̀. Ẹ sọ pé Igbo people sef do mọ́yẹ mú Ìbàdàn ṣínkún, wọn ò mú Igbo bẹ́ẹ̀, wọn ò lè mégùn bẹ́ẹ̀, eegun wọn ò lè mú bẹ́ẹ̀. Wọ́n bá sọ fàlàjì o. Meanwhile, wọ́n náà ń talẹ̀ míì tí ẹ̀ mọ́ ẹ tán pilẹ̀ yẹn. Ta ló wà mí jọ ẹ̀ tán sọ? Kò sí ọ̀kan nínú ìgbà yẹn ẹ̀ tán sọ. Wọn ò tí ì mú ọkọ mi dé orí ilẹ̀, kò tí ì sanwó ilẹ̀ tán o. Ọkọ mi ti fi ọpọlọ rò wípé tóun bá kọ́kọ́ gbalẹ̀ yẹn báyìí, òun á kọ́ ilé yẹn three wings, ìkan á wà báyìí, ìkan á wà báyìí, ìkan á wà láàrin, òun á wá ṣe aquarium sísàlẹ̀. Làwọn yẹn bá gbé ní Kòròdú, àwọn yẹn bá ń gbé wọn lọ sínú gbóòórùn mọ́lẹ̀. Wọn ò tí ì parí sítórì wọn. Ìbàdàn, Ìbàdàn, Síbẹ̀sì ti lọ fọwọ́ pa wọ́n lórí, Síbẹ̀sì ti fi nípù wọn ṣeré. Ìbàdàn, ẹ má divert ìwà Yusuf Ayọ̀. Which one is Lizzy bó ṣe ń lọ olóṣòwò Mushin is mocking you about òṣì kan. Kò ṣe lo wedding títí ẹ̀ kó fi mock. Àníṣe rí ẹ̀yin kan wà, ẹ̀yin gangan gangan ló yẹ kí Síbẹ̀sì kó yí lọ́rùn. Ẹ bẹ́ẹ̀ máa ń sọ̀rọ̀ bọ́sẹ̀ bó kí ni ìwọ wá dọ́dọ̀ bọ́sẹ̀ bó ṣe ń lọ. Tí ìwọ bá fẹ́ lo kádàrá ẹ̀ nínú ayé, irú bọ́sẹ̀ bó ṣe ń lọ ń ṣe ṣò, ìwọ náà dúró síbẹ̀ òun gbọ́. Ẹni tó ń gbénú ilé pákó ní Mushin, ẹni tó ń tọrọ jẹ, ẹni tó ń fi arúgbó ara ìrọ̀lẹ́ age mate lèmi àti ẹ o, 47 47 àti 48 báyìí. Ọmọ 48 years ó ń ta oògùn amókólé.
Ayé ìbàjẹ́ ni.
Wọ́n wá ló ń bú another ọmọ 48 years tó ń ta estate. Jọ ẹni tó lọ bẹ̀ tó lọ gbọ́, ṣẹ́ni ẹ lè ṣoríire mọ́?
Owó ti mad.
Ẹni náà ló fi ń bú mi yìí, ẹni kò náwó sóríire tó ti ṣe láyé ẹ̀.
Kò lè rí nù.
Èèyàn ṣènáwó, ẹ fẹ́ fi mock ẹni tó ń pa owó. No be juju be that.
Ẹ bá a sọ fáwọn bíbí wọn ti lo kádàrá wọn.
Wọ́n ti lò wọ́n fọ́ká ní wọ́n mẹ́rin.
Kí ló ń pa ọ lẹ́rìn? Ẹ bá a sọ fún wọn pọ́n ti lo kádàrá wọn.
Wọ́n ti lò.
Ṣé bó ti ṣe party rí?
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn party kò kí ń dàbí gbèsè fẹ́rẹ́fẹ́ fẹ́ yọjú.
Èmi tẹ́ ti jẹ gbèsè.
Ẹ ṣé ìjọ tó ti ń ṣe party, ẹ lẹ́yìn party ó jẹ gbèsè àbó jẹ gbèsè?
Jíjẹ́ o.
Imagine kí wọ́n lọ wá máa fi ẹ́ mọ̀ọ́kì ẹni tó ń ta estate lẹ́yìn tí wọ́n ti jẹ gbèsè. Ṣé ó dìgbà táwa sọ fáwọn bíbí kan ti lo kádàrá wọn?
Wọ́n ti lò. Àwọn
Ó mọ nǹkan tẹ́mi ṣe máa ń sá fún party ni. Ọmọ, ṣé kí n sọ nǹkan tí mo ṣe máa ń sá fún party fún ẹ? Party tá a ṣe lórí Oriental yẹn, tó bá ti ọkọ̀ wo iye tá a san ná fún hall Oriental Hotel, tó bá kọ́ gbọ́ iye tá a san, ṣó wá rí owó tó bá san 10 million, tó bá fẹ́ wá gbé olóúnjẹ wọlé, wàá san 10 million fún olóúnjẹ yẹn. Kò ń ṣe pé olóúnjẹ yẹn ló fẹ́ fún lówó o. Owó pé o fẹ́ gbé olóúnjẹ wá, wàá san the same money ló máa san. Mo kàn ń sọ ni o. Bòdì ẹ wàá ṣe wàá fún olópò lówó, màá wá pe èèyàn jọ kẹ wá jẹ́ lọ́fẹ̀ẹ́, ẹ wá máa lọ. O èmi kẹ̀dẹ̀ ní mẹ́kúlẹ̀ mi. Tẹ́mi bá fẹ́ ṣe party, máa ń wọṣọ gan, máa ń lo gold. Ní bá fẹ́ ṣe party, wàá mọ̀. Ṣùgbọ́n gbogbo ẹ lọ, tó bá ṣe party, kò síye tó lè kó tó lè fi ṣe party, o ò lè rí aláìṣẹ̀, o ò lè rí àbí ìmọ̀ bóyá fẹ́ ṣe é. So téèyàn bá ṣe party, ẹni tó yẹ pé téèyàn bá ṣe party lẹ́yìn kan sọ pé ẹ kú náwó àná o, ẹ kú náwó ìjẹta o. So èèyàn ṣe party, àbí ẹ wá fi ń bully ẹni tó ń pa owó, ẹni tá ṣe advert láàárọ̀, á ṣe advert lọ́sàn-án, á ṣe advert lálẹ́, ẹni tó jókòó sínú estate ẹ̀.
Gbadúgbadú.
Meanwhile, nígbà tí Dangote tó ṣe party fún ọmọ ẹ̀ àkọ́bí ẹ̀, ṣe é gbáriwo tó ráwọn investors kan wà tí Dangote ò ní gbójú wọn jáde torí àwọn tó jọ ń ṣe business kan má jagbà. Ṣé ń dè é? Àmọ́ ẹni tí ò bá ní nǹkan kan tó jó ní báárà kò yé àti irú àtògìrì àti gbogbo ẹ̀, gbogbo a máa ṣe irá dáadáa. Bọ̀ ìwọ tó bá ti mọ̀ pé àwọn báǹkì mi rèé, ó mọ̀ pé ò gbọ́dọ̀ gbójú báǹkì ẹ síta ni. Wọ́n máa ti ẹ ní kí wọ́n náà lè ṣe party, kó lè gbójú àwọn báǹkì ẹ síta, kán lè lọ hijack. Wọ́n dẹ̀ ní ẹni tó lọ sóko, ẹni tó lọ sógun, tó délé tó ń ròyìn póun pààyàn 10, tó bọ́ síta tó tọmọ ẹdìyẹ 10 pa, bí tilé ò bá ṣe ju èèyàn kó lè bá mọ̀ pé wọ́n fi party wéra wọn. Strategy ni wọ́n fẹ́ mọ báǹkì ẹ. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ní last year, ọ̀dọ̀ wọn ló wà lọ́dún yìí. Má gọrẹ wọ́n ń tí ẹ ní o. Má bá wọn ṣe party, lọ tọ́jú owó ẹ kó wá ralẹ̀. Ọ̀ ẹ̀ ó gbọ́ mi, á jẹ́ ọmọ bẹ́wàjì kú sẹ́rìn. Ṣé mo kúrò? Ọgbọ́n táyé fi ń múyàn pọ̀. O rò pé táyé bá fẹ́ múyàn, ọ̀nà síbẹ̀sì nìkan náà máa gbà ni. Wọ́n tún ẹ ní. Tó bá gbọ́kọ ẹ pamọ́ wá lò lọ́kọ, wọ́n fẹ́ mọkọ tiẹ̀ bọ́ ẹwà yẹn. Báwo ni California ṣe ṣẹlẹ̀? Wọ́n ń wádìí assignment ni.
Mọ́ lè bá.
Ọmọ gọrẹ ẹ, strategy ni àwa ń kọ́ wọn bí kọ́lọ́njọ́ ń gbọ́n.
Ẹ̀gbọ́n tó di tiwọn.
Ah. Wèrè lè sọ pé why you paid lórí ìpolówó ọjà táwa ń ṣe ìlàwà paid. Ah, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o lórí pàǹtajà wa. Ah. A ní gbogbo yín tẹ wá ń fi bad comment ilẹ̀ ń bí, wọn ò ní kí yín kú oríire tọmọtọmọ yín.
Amen.
Gbogbo yín tẹ wá ń fi bad comment ilẹ̀ ń bí, tó bá kè ní kọ̀lá kan kí yín kú oríire tọmọtọmọ yín, òyà yẹ.
Amen.
Strategy làwa ń sọ fún yín.
Ẹni ni wọ́n.
Àwa ti ju gbogbo level yẹn lọ. Gbogbo yín tẹ wá fi bad comment lẹ̀ ń bí, bẹ́ẹ̀ bá bí gba ọmọ ọmọ aráyé ò ní kí yín kú oríire tọmọtọmọ yín.
Amen.
Tẹ wá fi bad comment lẹ̀ ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi good comment lẹ̀, ẹ̀ ṣoríire tọmọtọmọ yín. Gbogbo yín tẹ́ ń fi good comment lẹ̀, ẹ̀ ṣoríire tọmọtọmọ yín.
Gbogbo yín tẹ̀ ń fi bad comment sílẹ̀, ẹ̀ ní ṣoríire tọmọtọmọ.
Amen.
Wọn ò ní kí yín kú oríire tọmọtọmọ yín.
Wọ́n tẹ̀lé kí wọ́n ní.
Wọn ò ní bá yín yayọ̀ tọmọtọmọ yín. Oríire ò ní bá yín kalẹ̀ tọmọtọmọ yín.
Báyìí jẹ́ ní.
Gbogbo yín tẹ̀ ń fi bad comment sílẹ̀ ń bí àdàbí o, tó bá jẹ́ pàwọn la kọ́kọ́ wá fún yín. Strategy ni. Strategy. Àwọn Yorùbá máa ń pòwe kan. Yorùbá ní bí kú fẹ́ bí ó fẹ́, ẹ wo ọmọ oníkú. Saturday tó bá máa da, Monday láti máa mọ̀.
Bẹ́ẹ̀ni o.
Àbí?
Na so, màmí.
Ẹni tó bá máa ṣe oríire, ẹni tó bá máa ṣe oríire, kò yí ẹ. Tó bá mọ̀yàn, ibi okòwò ẹ láti máa mọ̀ pé ó mọ̀yàn. Wá fún mi ń chájà. Bó bá léèyàn gidi lẹ́yìn, ibi ọjà tó bá gbé kalẹ̀ láyé ti máa mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin ti Instagram, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin ti Instagram. Mo bọ̀ mú imọ́. Ẹ má bínú, scarf mi yìí lè lélẹ̀. Má gọrẹ, má gọrẹ. Wọ́n fẹ́ mọ̀dí abájọ látọdún wo sọ́dún wo.
Wọ́n lè bá wọn máa lè ní.
Ń bo Wọn ò lè bá o. Ah. Wọ́n ti má gọrẹ, strategy ni. When they go low, go lower. Ẹ jẹjẹ máa gbádùn bàbá ọkọ mi. Ṣe ní nọ́mbà daddy? Ṣe ní nọ́mbà daddy? Mo wà live. Ẹ lọ wá nọ́mbà daddy wá. Ah, má gọrẹ o, strategy ni o. Tó bá ti rí comparison, tètè gbé báàgì ẹ. Ó bá dára fún wọn, ó yẹ kán ti kúrò nípò sales girl. Ọmọ òtè àwọn ọ̀nù mẹ́. Imagine kéèyàn máa fi ìnáwó kó máa fi compare ẹni tó ń pawó. No be juju be that.
Na juju o.
Lánàá ibi tẹ́mi wà rèé, lánàá ibi tẹ́yìn wà, ẹ padà lọ́bẹ̀ bóyá máa ṣí géètì. Alẹ́ ti gọ̀kú, alẹ́ ẹ̀gbọ́n òtítọ́ làwa gbé dání ń bí. Ẹ pé nọ́mbà yìí, ẹ pé nọ́mbà yìí, ẹ sọ fún mi. Àwa ń ṣe ṣóò wa, à ń polówó ọjà wa.
You make money.
Hey, jẹ́jẹ́ mi ni mo jókòó. Ọmọ Nìkẹ́ sọ pé babalábúlé failed you. Ah, ẹ̀yin ni babalábúlé fail o. Ah, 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 ah. Ẹ̀yin ni babalábúlé fail o. Ah, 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 ah. Ah, ah. Ah, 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 ah. Ẹ̀yin ni babalábúlé fail. Báwo ni babalábúlé ṣe máa fail ẹni tó lẹ́stéètì àti sales girl? Babalábúlé fail yín. Bó o bá léèyàn lẹ́yìn ẹ, tó bá ti gbé okòwò kalẹ̀, wàá ṣoríire ń di ẹ̀.
Bẹ́ẹ̀ni, màmí.
Tó bá gbókò okòwò kalẹ̀, tó bá ti ṣoríire ń di ẹ̀, ọmọ ìyá mi, ò léèyàn o. Ó dàbí kó o tẹ orúkọ ẹ sórí Google, kí Google má gborúkọ ẹ síta, ó wá lọ jẹ́ èèyàn kan nu ayé. Ó jẹ́ nǹkan kan o. Ah, èèyàn ń pawó, èèyàn ń pawó, ìkan ń náwó, ìkan ń ṣiṣẹ́ kárakára, ìkan ń ná ránsọ́ọ̀mù. Ah, ah. Ẹ kó sí Yorùbá ni mí. Ah, ah. Èmi àtọkọ mi sì dábàá fẹ́ jáde, wàá máa gbọ́ Mrs. Lawal, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni mà.
Mrs. Lawal, Mrs. Lawal.
Ah, wọ́n dá wọn ní.
Mrs. Lawal. Ẹ̀yin lẹ fail láti 2020 tí mo ti ṣègbéyàwó. Ẹ lè sùn, Ẹ lè wo. Ọlọ́run bá mi bà ayé yín jẹ́. Ọlọ́run bá mi síbẹ̀ sí ayé yín. Ẹ sọ pé bàbá lábúlé, ẹ̀yin ni bàbá lábúlé fẹ́ẹ̀lì náà kan náà. Ẹ kó ṣì.
Yapa.
Ẹ kó ṣì. Olórí burúkú ọmọ. A ní mi ìrírú ẹ̀rí sẹ́.